Ṣeun rere, bàbá mi ṣeun rere, ẹ tèmi gan da. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. A tún ti wọlé sórí ètò Ṣọ́wọ́nyá lónìí. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ̀ yẹn? Ṣó clear? Ṣó ń já fíkánfíkán? Ṣó ń ta sánsán? Ẹ̀yin Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ bàbá ló ń ta digital studio láti ń dá káàkiri àgbáláyé o. Ẹ Maryland làyẹn ìpínlẹ̀ tá a wà, Baltimore nílùú tá a wà. Ee, Saniko 79 lórí Instagram, orí yín, ẹ kú àbọ̀. Ọlá Olúwa ṣeun Ọláníyàn, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ kú lé o. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ẹ kú good afternoon and happy Children Day. Dixon Olúgbòdì, mórí yín. Kamsi Dabulẹ̀ Sizi, mo kẹ́yìn náà. Dixon Olúgbòdì ó ní let's go there, abo bàbá èébà èé, ó ní orí ẹ̀ wà ń bẹ̀jọ́. Kamsi Dibulẹ̀, wọ́n ní ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ ń yá. Johnson Bíyẹmí Àríyọ̀, mo rẹ́yìn náà, ẹ ti wọlé. Ìyá wa Fúnkẹ́ Akímúṣeré, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Swizzy náà ní òun náà wọlé sórí ètò, mo kí gbogbo yín. Ẹ wò ó, lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà, àyájọ́ ọjọ́ Children Day náà ṣe lọ́wọ́. Children Day, mo rántí pé gbà tá a ṣe Children Day ní how many years back? Jẹ́ calculate ẹ̀ ná. 1982. Ọdún mélòó ni 1982 sí àsìkò tá a wà yìí? Ìmọ̀ blessed to blessed, orí yìí o. Anthony Adébùsọ́lá, mọ̀rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní hearing you clearly. Ó ń sá prapra, ó ń ṣá poroporo, ó ń jáde, ó ń ta sétí èébà.
Ìyá mi fọ̀nà tẹ́tà hàn mí láyé. Bàbá mi fi wá tẹ́tà hàn mí láyé. Ayé tí mo wà yìí kò máa yé mi o. Èyí ni Ọlọ́run kejì mi láàyè. Ìyá wa ẹ ṣeun rere, bàbá wa ẹ ṣeun
Àwọn orin tá a máa ń kọ láyé ìgbà ń, àwọn orin tá a máa ń gbọ́ láyé ìgbà ń láti correct wa. Bàbá mi ṣeun rere, ìyá mi hùwà rere, ẹ̀yin ọ̀dọ́ náà hùwà rere. Ee, Ryan Sharif, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ó, mo sọ pé some how many years nìyẹn? Some 38 years back, 2000, 1982, 1982, yes, 38 years nìyẹn. 38 years back, nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Bọ́lá Ìgè, olóògbé Olóyè Bọ́lá Ìgè tó wà ní gómìnà ńgbà wọn, ó pe àwọn ará South Korea. Mọ́rántí gbà wọn South Korea, ó ní kán wá ṣe kinní kan wọ́n pè ní calisthenics gymnastic. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ńbẹ̀ ńgbà wọn, tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ mọ́ rántí. Ó dùn mí pé n ò lè mú fọ́tò yẹn jáde báyìí. Mo ní fọ́tò yẹn, mo sì ní l'Amẹ́ríkà bí mo rántí pé mo mú fọ́tò yẹn wá. A máa wọṣọ, à ń ṣe kinní yẹn, wọ́n pè ní ladder boys. A máa gbágun ladder. Ìgbà yẹn la máa ń jó 1, 2, 3, 4, 5, 6, 7, 8, á tún turn. Ẹ mo wà lára àwọn tó ń gun ladder láyé ìgbà wọn, ladder boys, torí pé àwa tá a bá ti tóbi, tá a ní stature tó tóbi, àwa náà máa ń ní ká gun ladder. Àwọn kankan ga, àwọn tó tóbi, àwọn ní ó di ladder mú. Àwọn ń pè wá ní ladder boys. A dẹ̀ tún máa ń ṣe Young Pioneer, Young Pioneer. Ah, ayé Bọ́lá Ìgè, ń ò lè gbàgbé rẹ̀. Nígbà tá a lọ sí Liberty, tá a lọ ṣe Children Day nígbà wọn, a wà lára àwọn tó ń perform, a wà lára àwọn tó ń gbẹ̀bùn. Ọwọ́ yà ń lẹ́nu nígbà tẹ́nìkan send mi ní fídíò yẹn lónìí. Ọ̀ṣọ̀pá síráìsì mi, torí pé èmi gan ríra mi lórí stadium gbà ń yẹ́sìkẹ́. Ẹ bóyá títí kọ́sẹ̀ yìí ó tó parí, n ó mú fọ́tò tá a yà gbà, n ó mú wá kẹ́ ẹ fi lè rí pé òótọ́ lọ̀rọ̀ tí mò ń sọ. May 27, 1982 ni o. Ẹ àwa wà lára àwọn Banner Boys, a wà lára àwọn tó tún march, a tún wà lára àwọn Young Pioneer. Èèbà, àṣẹ wọn record kínní sílẹ̀. Òní lẹ́nìkan wá send rẹ sí mi.
Mo wá ní wọ́n gbé jáde lórí ètò lónìí. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn ọ̀dọ́, gbogbo ẹ̀yin ọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Happy Children Day, Happy Children Day, Happy Children Day. Ọdún children òní náà ni, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tó ń lọ Nàìjíríà kò jẹ́ kí àwọn èèyàn kan lè ṣe é, torí pé social distancing pọ̀, social distancing pọ̀. Ṣùgbọ́n gbogbo tá a ṣe sílẹ̀ láyé ìgbà òun, àṣẹ ń tì é kálẹ̀. Mo ti wá ríra mi nínú fídíò òun. Can you imagine yourself? Nǹkan láti 38 years ago, àwa ń wò lọ́wọ́ wa báyìí, lọ́wọ́ wa báyìí. Mo rántí pé mo ní fọ́tò ńlé, fọ́tò tá a yà ń gbà òun, mo ní fọ́tò ńlé. Tí n bá wọlé dáadáa, n ó rí fọ́tò òun. Ṣùgbọ́n èmi ò mọ̀ pé fídíò rẹ̀ pé yọ̀ tiẹ̀ tẹ̀ ń lọ. Fídíò rẹ̀ wọ́n wà ń àhín, wọ́n wá play rẹ̀ fún yín lónìí láti fi celebrate Children Day. NTA lórí kọ́ọ̀dù ẹ̀ ń gbà òun. Dọ̀tun Oníbòkun ló ṣe oníròyìn yẹn ń gbà yẹn. Àwọn òkú mọ̀ pé àwa náà ń bọ̀ láti wá ṣerú iṣẹ́ báyìí. Wọ́n gbé wa jáde, wọ́n gbé wa sáyé ń gbà wọn. Òré o, òré ẹ̀ń tí ẹ bá wà bẹ́ẹ̀ ń gbà wọn, ẹ̀nàwọ́ yín òkè. Irọ́ ni ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń jàmọ̀lá ń gbà wọn, tó yẹ pé bíbẹ̀ náà bẹ̀ yín pé kẹ́ ẹ wọ máàcì kìíní, kẹ́ ẹ wọ sọ́ọ̀sì, kẹ́ ẹ wọ bàtà, kẹ́yìn náà rè máàcì. Irọ́, ẹ̀ sí bẹ́ẹ̀, ẹ̀ sí bẹ́ẹ̀, ẹ má purọ́, ẹ má purọ́ òde. Ọ̀dà òré o, ẹ jẹ́ sáré wò ó kó tó di pé akánlu agbami ètò. Lásìkò púpọ̀ lórí ètò lónìí, a máa rọ́ọ̀ṣì ẹ̀ pápápá ni. Èèyàn mẹ́ta péré la dẹ̀ máa fẹ́ kán pọ́n káàkiri wọlé tí àsìkò bá ti tó. Ẹ bá pè wọlé báyìí, wọn ò ní gbé ìpè yín. Ẹ kò tí ì sí àsìkò láti gbé ìpè yín torí ohun mo sáré fẹ́ nà jáde yìí, tí bá ti wá nà jáde tán, aráàlú mi kan tó wá kọrin coronavirus, wọ́n tún wá gbé yìí sí ẹ̀, àwọn àgbà ìpè àdàwà kúrò lórí ètò. Báyìí máa ṣe lónìí nìyẹn láti celebrate Children Day. Àti bákan náà, lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn Babalonta Foundation lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní fún àwọn èèyàn lóúnjẹ ní Olúyọ̀rọ̀ nílùú Ìbàdàn. Wọ́n fún àwọn èèyàn lóúnjẹ ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láti fi celebrate Children Day náà ni ó. Nígbà débẹ̀, èrò pọ̀ lọ́mú yàrá tó yẹ pé oúnjẹ tá a gbé lọ, mo sọ fún yín, mo ní kò sóúnjẹ tá a gbé lọ tá a gbé bọ̀ mọ́, kò sí, torí pé àwọn èèyàn ti yà bó bẹ́ẹ̀, wọ́n ti tò ká tó dé, wọ́n ti tò lẹ̀, ilẹ̀ ti yapa tó yẹ pé agídí làwọn kí wa gan fi ráàyè escape torí pé oúnjẹ ò kárí. Àwọn èèyàn náà sọ pé ká fún wọn lóúnjẹ sí. Ẹ dákun o, ẹ tẹ́ fẹ́ràn Babalonta Foundation lọ́wọ́, ẹ̀gbọ́n wa lọ́wọ́, ẹ kún wa lọ́wọ́. Oyèbánjí Adéníkẹ́ Adébísí, mo rí yín o. Oyèbámijí Adéníkẹ́ Adébísí, mo rí yín lórí Instagram. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ohun tí mo fẹ́ ká wò nísìnyí, Tóyìn Smith, mo rí bẹ́yìn náà ṣe ń wọlé. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ní kú àbọ̀ sórí ètò. Mo ní mo fẹ́ gbé sí yìí láti 38 years ago ní 38 years ago, láyé àwa yọ pioneer, láyé àwọn ọmọ Bọ́lá Ìgè ńgbà wọn. Ó jáde ńgbà wọn, wọlé, ó wọlé, ó jáde. Ẹ jẹ́ wo òrè, ẹ bá wa taste ẹ̀, ẹ jẹ́ wo, ó dùn mọ̀rẹ̀ mọ́ra yín.
The chief executive of the state, Governor Bola Ige, made this known to thousands of children who converged at the Liberty Stadium for the celebration of the Children's Day. Staff reporter Dotun Onibokun was there and has the full story.
May 27 is the day the nation has set aside as the National Children's Day for the purpose of focusing attention on the needs and rights of youths as the potential future nation builders. This day is also a day to commemorate the creation of 12 states in Nigeria, which was 27 May 1967. The opening ceremonies of the day's activities at the Ibadan Liberty Stadium was slightly disturbed when rain began to pour. However, the events went on as the governor of Oyo State, Chief Bola Ige, stood in the rain from the time it started until it stopped, during which students from various schools, beginning with primary school children to secondary school students, marched past the Oyo State governor, who acknowledged with a salute. The ceremony was also marked with symbols of youthful rascality when some school children engaged in the usual fist fighting and stone throwing. And to one unfortunate boy who got caught between them suffered a severe foot injury when pushed by his colleagues into a broken bottle. Other Various activities marking the Children's Day celebration include flag and ball display, ladder and other physical education exercises display, and some other gymnastic displays. As the Oyo State Governor, many important dignitaries, parents and teachers, police officers watched with enthusiasm. Although Chief Ige did not deliver his prepared speech, he however explained to the students that his advice will benefit them instead. And so, he offered them a piece of advice.
We must never be afraid of anything in this world. Long live Nigeria! Long live the children of Nigeria!
At the end of the day's activities, the wife of the Oyo State Governor, Honorable Mrs. Justice Atinuke Ige, performed the distribution of prizes and certificates to winners of the march past. Students who took part in today's activities had this to say.
We are glad to see our commissioners, policemen, our teachers, our parents and our guardians to come and watch us, and I am happy that I am one of them.
The importance of this occasion to me today is that this thing is performed in Africa first time, so I'm happy to be one of them.
Today's occasion poses a challenge upon the churches, mosques, voluntary organizations, elders, government, parents, or anybody that has a part in the development of a child to deliberate on how to mold the youth to be useful citizens of tomorrow. And therefore, the challenge of improving the situation lies with the adult. In addition, this year's celebration of Children's Day is aimed at ensuring that children are not exploited for selfish employers of labor. And so it is, May 27, 1982, from the Liberty Stadium, Dọ̀tun Onibokun, NTA News, Ibadan.
Ẹ wo ohun tó ṣẹlẹ̀ 38 years ago. Tẹ́ ẹ bá wo àwọn tán wà lórí ladder tán gun àkàbà lókè ń, ẹ rí bàbá ló ń tà yín ń bẹ̀. Mo wà lára àwọn tó gun ladder ń. Ẹ àwọn ẹ̀ náà pè ní ladder boys láyé ìgbà yẹn, ladder boys. Àwọn tẹ́ ẹ rí tán gbé bọ́ọ̀lù dání ń, àwọn yẹn ní calisthenic gymnastic. Ẹ gbogbo wọn, gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń to orúkọ orúkọ, tẹ́ bá wo ara àwọn èrò, ẹ rí àwọn orúkọ táwọn èèyàn tò síbẹ̀, ẹ rí pé bọ́n yẹ kó wa jọ ń gbà rèé tán kó wa jọ everybody men tá a máa ń lọ Liberty Stadium lójoojúmọ́. Wọ́n sì máa fún wa lówó, wọ́n á máa fún wa lówó oúnjẹ, wọ́n á fún wa lówó oúnjẹ. Ẹ wà àwọn tẹ́ ẹ rí wọn tán gbé flag dání, àwọn yẹn àtàwọn obìnrin tán gbé bọ́ọ̀lù dání. Ọjọ́ bá ti dáàyè, wọ́n ò mú fọ́tò tá a yà, wọ́n ò gbé wá lórí ètò kẹ́ ẹ lè rí i pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ máa jẹ́ kan lára àwọn tẹ́ ẹ ṣe ń gbà wọn. 1982 ni precisely, May 27, 1982 ni ní Liberty Stadium lókè Àdó ńbàdàn. Ìwọ tó bá sí ńbàdàn ní May 27, 1982, ò lè sínú kínní yìí. Ẹ máa rí oríṣiríṣi aṣọ táwọn èèyàn wọ̀. Àfi aṣọ àfikọ orúkọ, àfikọ "We love you Bọ́lá Ìgè", àfikọ Ọ̀yọ́ State, àfikọ UPN, àfikọ oríṣiríṣi nǹkan. Ẹ wò ó, gbogbo àwọn ladder tó gbé dání, gbogbo àwọn flag yẹn, gbogbo ẹ̀ láti ṣe nǹkan láyé ìgbà yẹn. Calisthenics, ẹ̀yẹn máa àwọn tó wà lórí ladder wọn, àwọn tó gun àkàdà ẹ̀ ráwọn eléyìí, gbogbo kìíní yẹn náà fi ń korúkọ. South Korea náà ti wá kọ́ wa ń gbà ẹ̀mọ́ rántí. Ẹ wọ àwọn obìnrin tó gbé kìíní dání, ẹ gbogbo wọn, ẹ wo àwọn colour àwọn èèyàn bẹ́ẹ̀, adébìlà, awọṣọ. Mo mọ̀ pé àwọn kan náà ń wò mí, àwọn náà ń fọ́gò ń bẹ̀ ń, àwọn náà fi gògún ọmọ lọ́mọ lẹ́sẹ̀. Ẹ ọmọ náà ó ti dàgbà o, òun náà ti dàgbà, yóò ti wọ bí 50 years báyìí. Ẹ wo gbogbo àwọn yẹn, gbogbo kinní yẹn, àwọn South Korea, àwọn Korea náà wá kọ́ wa. Tẹ́ ẹ bá wo apá ọ̀tún, èmi nù láàrin, wọ́n gbé kú, wọ́n gbé kú mbẹ́, ọ́ ó ṣe ń lànà. We are two ladder boy. Mo rántí àwa ni àwa tiwa, owó ló wà very very important nígbà wọn, torí pé wọ́n ṣe àkàbà yẹn tó pọ̀, wọ́n ṣe ladder yẹn tó pọ̀. A máa march gbé ladder wọlé ni, a máa fi tò, a máa fi korúkọ, a máa gùn, a máa pọn. Èrí mi sì à ń wú, my head is swollen, èrí mi ń wú, èrí mi ń wú. Ẹ wo, ẹ wo ọ̀dà kéèyàn máa ṣe nǹkan ẹ nísìnyí. Ṣé wọ́n yẹ Children Day bí ayé ìgbà wọn? Ẹ wo Bọ́lá Ìgè náà, ṣé wọ́n ṣe Children Day mọ́ bí ayé ìgbà wọn? Owó tó yẹ kán fi ṣe Children Day báyìí, wọ́n ti ń kó jẹ, kálukú ń kó lọ sókè òkun ni, kálukú ń kó fún family rẹ̀, wọ́n á fi máa gun bàálù kiri. Kọ́lọ́hún ọba ó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, kó tó di pé mo ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè wọlé, Tèmítáyọ̀ Akínrìnàdé Babalọ́lá, mo rí yín o. Ee, awo tèmi Táíwò Fẹ́mi, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní aráàlú mi kan, ó fi corona virus, ó fi kọrin. Ẹ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kòró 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 kòró. Aráàlú mi kan ló fi coronavirus kọrin. Sọ ọmọ wa fẹ́ kí wọ́n fẹ́ ká gbé sí kẹ́yìn náà gbọ́ kẹ́ẹ̀rí bó ṣe rí. Ẹ má gbàgbé o, mo ní ńlá lónìí ní Babalonta Foundation ló ń pèsè oúnjẹ fún àwọn èèyàn ní Olúyọ̀rọ̀ ní ìlú Ìbàdàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ní a lè feed gbogbo àgbáyé o, kódà a lè dádúgbò kan feed, a lè dálù kan feed, ṣùgbọ́n afẹ́kẹ̀yìn èèyàn kẹ́ ẹ máa ràn wá lọ́wọ́. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ nífọ̀n lè kánná, kò tí ẹ̀ dìgbà tẹ́ ẹ bá nífọ̀n lè kánná, ohunkóhun tẹ́ ẹ bá mú wá á fi kún, àwa náà ó tún fi tọwọ́ wa kún, so a lè fi ṣe é kó yẹ pé àwọn èèyàn rí oúnjẹ gbà. Gbogbo oúnjẹ tá a dì lọ, àárín nǹkan kan kó padà bọ̀ ń bẹ̀. Paul Awótúsìn, ọ̀rẹ́ mi kan báyìí, ó kọjá bìkíáfù, ó ní ọmọ Bọ́lá Ìgè, àwa fọ́ọ̀sẹ̀ tí Bọ́lá Ìgè rèé o, ọ̀ràn létí àwọn ọmọ Bọ́lá Ìgè nù, àwa tó yẹ pé fọ́ọ̀sẹ̀ tí Bọ́lá Ìgè làwa, àbí bóun ló ti jẹ́? Ọkú welcome to ọkú Bọ́lá Ìgè, ọkú Bọ́lá Ìgè, kọ́lọ́run ọ̀fọ̀rún kẹ́ ẹni re, kọ́lọ́run ọ̀fọ̀rún kẹ́ olóyè Bọ́lá Ìgè. Àwọn ọmọ Bọ́lá Ìgè rèé. Mo rántí ìgbà tá a wọlé ìwé ń gbà wọn, tábìlì tuntun tó yẹ pé ẹ máa máa gbóòórùn ẹ̀ báyìí, àwa la máa já ọ̀rá lára ẹ̀. Nọ́mbà tó fi register ẹ sí school ní nọ́mbà tó wà lórí tébù yẹn, nọ́mbà tó fi register ẹ sí school ní nọ́mbà tó máa wà lára biro ẹ, nọ́mbà tó fi register ẹ sí school ló máa wà lára ruler ẹ, nọ́mbà tó fi register ẹ sí school ló máa wà lára ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ọkọjá bìkíáfù, ọkọjá bìkíáfù. Bọ́lá Ìgè ṣe yẹn, àwa rántí ẹ̀ torí pé àríwí ni àríkà, àríkà sì ń kọ́ òun náà ní bàbá ìrègùn. Ẹ wo bó tó bó ó lè má jóni, ó lè má jóni, tó bá tún ṣe ń lọ, tó ṣe ń lọ, tó ṣe ń lọ, tó ṣe ń lọ, á tún máa mú ètò yẹn wá. Ṣùgbọ́n báyìí mo ní aráàlú mi kan, ó fi coronavirus, ó fi kọrin, ó fi coronavirus kọrin. Mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ ńbẹ̀ kó tó di wípé Rúùtù Ọlájẹ́ Adéjùmọ̀, wọ́n láwọn ọmọ Bọ́lá Ìgè, ẹ̀yin tẹ́ ń pè wọlé yẹn, àsìkò tí ì tó láti pè wọlé, ẹ̀ tí ẹ̀ fẹ́ máa gbé tò mọ́, ẹ̀ pè wọlé, ẹ̀ tó ń pè wọlé òun kò tí ì tásìkò, kò tí ì tásìkò láti pè wọlé. Mo ní orin eléyìí, ará Èkìtì kan ló kọrin eléyìí, n ó sì gbé jáde, n ó gbé jáde, n bá ti gbé jáde tán, á wàá fi àyè lẹ̀ láti gba ìpè méjì àbí mẹ́ta kó wá tó di pé a kúrò lórí ètò. Ẹ̀yin ará Èkìtì, ọ̀yá, gbórin rẹ sókè, gbórin rẹ sókè. Ará Èkìtì, ọ̀yá, ọ̀yá, gbórin sókè, gbórin sókè. Ará Èkìtì, gbórin sókè. Àbí ẹ mọ̀ ní mọ̀mọ́ láìkí orin Èkìtì, n ò lè balù mi jẹ́, àbí Èkìtì mọ́ ti wá, Èkìtì náà yà. Ọ̀yá jàre, já lọ sókè, let's go. Irọ́ o, ó ṣe á jẹ́ àníkékìtì ọ wọlé, ọ lọ ń gbórin kíní sí. N ò fẹ́ nǹkan tí wọ́n kíní máa ń ṣe lẹ́ẹ̀kọ̀kan, n ò láìkí rẹ ohun tó máa ń ṣe lẹ́ẹ̀kọ̀kan, n ò fẹ́ rẹ̀. Ẹ má bínú o, láti ilé agodo wa ni a máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan, ẹ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan. Èkìtì lánàá gbé sí. Tèmítáyọ̀ Akínrìnàdé Babalọ́lá, ẹ̀kú àbọ̀. Àrùtọ́ládé Adéjùmọ̀, wọ́n ní free education indeed, free education, I enjoy it, mo enjoy it, I enjoyment it.
Ẹ̀mẹ̀mọ̀ lùrú èyí kòrónà kò gbòde o. Ẹ̀mẹ̀mọ̀. Ẹ̀mẹ̀mọ̀. Ẹ̀mẹ̀mọ̀ lèyí òyì kòrónà kò dóde. Òjòjò ipa ní ikú kọ́mọ ẹ̀yà payérun.
Tẹ́ ẹ bá ń gbọ́ ẹ̀mí mọ̀, ọ̀ràn ló ń jẹ́ bẹ́ẹ̀, èèmọ̀.
Ọ̀ṣẹ̀ṣẹ̀ lọ́ farú.
Lédè Èkìtì, ẹ̀mí mọ̀, ọ̀ràn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kọ́lá ní mọ̀ aṣọ́ra rẹ̀ o. Oko ráwulé ọjọ́ bí eré o, ẹ mọ̀ ìṣeré. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ alábọ̀rún dèwù mọ́ alára.
Ìjíjó Èkìtì, ibikíbi kí ìbáyà ìjíjó Èkìtì, ìyá sọ̀jú wúkẹ́ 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 wúkẹ́.
Àìgbé mọ́jà pé mọ́kọ́ gbìròrò. Ẹ̀mẹ̀mọ́ lè ẹ̀mẹ̀mọ́. Ìlúre ẹ̀mẹ̀mọ́. Ẹ̀mẹ̀mọ́ lè yí òye kòrónà kò dóde. Òjòjò ipa ní kókó mọ ẹ̀yà payérun. Ọ̀ràn mo lè yí òkọ́ lọ́rùn ṣẹ́ nínú wa. Ó ṣẹ̀ṣẹ̀ lọ́ farú èyí kọ́ lọ́rùn kò foríjì yá o. Kọ́lá ní mọ̀ Ìjọsí aṣẹrun bẹ́ẹ̀ ẹrun màlúù kọ́pẹ́ mángòrò ògbẹ́ láfọ̀ HIV nìkan làrùn tí kò gbógígun àṣẹ lẹ́kọ̀ọ́ ti sún kárípò èyí peléke o, èyí ga yéye o.
Èyí peléke, èyí ga yéye, Ọláìdé Rúùtù ìjà ijó ìpọ̀.
Èyí o ẹ̀mí mọ́.
Ìyá Àṣìkẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ẹ̀mí mọ́ lèyí o, ìkòrónà kò dóde òjòjò ẹ̀pà ní ikú kọ́mọ ẹ̀yà payérun ọ̀ràn mo lè yí o kọ́ lọ́rùn ṣẹ́ nínú wa kó ṣẹ̀ṣẹ̀ lọ́ fàárù èyí kọ́ lọ́rùn kò foríjì yá o kọ́lá ní mọ́ aṣọ́ra rẹ̀ o.
Bórin kòró yìí ṣe ń lọ lọ́wọ́, ẹ lè bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Èèyàn mẹ́ta la fẹ́ kán pè wọlé kán jẹ̀bùn lónìí. Ènìyàn mẹ́ta la fẹ́ kán pè wọlé kán jẹ̀bùn lónìí. Torí pé a máa kúrò lórí ètò kíákíá báyìí. Tẹ́ ẹ bá wojú aago yín, ọjọ́ ti lọ, èébà ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn.
Òdenu ṣọ́ọ̀ṣì hàn sí. Òde mọ́ṣáláṣí òbò sí o. Òde ṣùkúrù wọ́n yún. Òdenu ọjà ọ̀nà o. Ó mòdèrú ẹ̀bà. Èjò olóko yóko. Ẹjọ́ ló ṣẹ́ ṣoṣẹ́ o. Ètè ráyè jòkó wà ní wọ́ o. Ìtẹ̀rùn rìrì dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ o.
Bàbá mo ráàánú gbà, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, èébà.
Ẹ dúró.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ o?
Kíkẹ́ lọmọ láti Nàìjíríà.
Ṣé ẹ rówó tá a send sí yín àbí?
Bẹ́ẹ̀ ni a rí o, a dúpẹ́ gan-an ni o.
Olúwa ṣeun.
Ọlọ́run bùkún yín o.
Ẹ ti jẹ̀bùn wa lẹ́ẹ̀mejì báyìí, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ti rówó yín gbà, Olúwa ṣeun.
Àti ìgbà ìgbà ibẹ̀ ṣeun.
Adẹ̀kú Children Day bẹ́yìn ò tiẹ̀ bá wa jẹ enjoyment Children Day ńgbà wà kéke. Ẹ̀yin ayé ìsìn ẹ̀ enjoy Children Day, àwa enjoyment ẹ̀. Tẹ́ bá wo ohun tá a ti ń gbé sórí ètò látàárọ̀, ẹ rí i pé àwa gbádùn Children Day tiwa. Ọkọjá bẹ́ẹ̀. Ó dáa, ẹ fẹ́ mú àyè kẹ́jẹ̀bùn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, a ní nọ́mbà láti nọ́mbà 200 to 230. Nọ́mbà 200 to 230.
Ẹ fi ní 213.
213, 213 nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni, 213.
Èyá, wọ́n ní ṣé ẹ gbọ́ Yorùbá dáadáa?
À ń gbìyànjú.
Ok, wọ́n ní àwọn orúkọ kan wà tó ń pè ní èdè àyálò. Orúkọ kan wà tó ń pè ní èdè àyálò. Màá fún yín ní example mẹ́ta kẹ́ ẹ lè mọ irú nǹkan tí mò ń sọ. So that wọ́n wá ní ẹ máa fún wa ní márùn-ún, ẹ máa sọ èdè àyálò márùn-ún tí Yorùbá yálò, tí í ṣe èdè Yorùbá. Adéwálé Òdúnúgà, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Christ Apostolic Church GOP ti Pennsylvania, mo rí yín, àti ti headquarter ẹni Edmonson múrẹ́yìn náà. Yes, example èdè àyálò náà ni pé búrẹ́dì. Ẹ mọ̀ pé búrẹ́dì ò lórúkọ Yorùbá, búrẹ́dì là ń pè é, èdè àyálò ní búrẹ́dì ló yẹ kó jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Èdè àyálò kan nìyẹn. Èdè àyálò míì ni pé mo yán, mo yán, yán yẹn kì í ṣe Yorùbá, mo yán ni òyìnbó á sọ pé I yawn, ṣùgbọ́n Yorùbá ò mọ nǹkan tó máa sọ pé àwọn yán náà ṣe sọ di èdè àyálò. Ó di méjì ni mo sọ fún yín báwọn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìkẹta tó tún jẹ́ èdè àyálò ó ní mọ́ngòrò. Àbẹ́yìn mọ Yorùbá mọ́ngòrò ni?
Rárá.
Ẹ̀hẹ́n, mọ́ngò, mọ́ngòrò èdè àyálò ni. Ẹ wá fún wa ní èdè àyálò márùn-ún kẹ́ẹ̀dẹ̀ jẹ́ ₦3,000. Ó yá, èdè àyálò márùn-ún kẹ́ẹ̀jẹ́ ₦3,000. Kí lẹ pé?
Pétérù.
Pétérù, orúkọ nìyẹn o. Ẹyọ orúkọ kan ṣo ni máa gbà fún yín torí pé orúkọ tó jẹ́ èdè àyálò ó pọ̀ gan-an.
Ṣùgbọ́n orúkọ kan ṣo màá gbà fún yín. Mo fún yín lẹ́yọ̀ kan orúkọ yẹn. Ẹ̀yìn.
Káńsù.
Káńsù.
Bẹ́ẹ̀ni.
Irú káńsù èwo? Káńsù pé méjì, pé kẹ́ ẹ wrong ìwé àti káńsù iléeṣẹ́.
Tàjọ. Tàjọ.
Káńsù àjọ.
Bẹ́ẹ̀ni.
Ah, káńsù àjọ, wọ́n á ní wọ́gilé ní iye káńsù wọ́gilé nìyẹn. Ẹ bá wọ́gilé àjọ yẹn, ẹ gbá o, ẹyọ kan lẹ́sìn gbà. Pétérù, ó yá, mo fún yín láàyè kẹ́ ẹ sọ mẹ́rin sí ẹ́.
Tébù.
Tébù. Ẹ wọ́n á ní tábìlì. Òkè, ó di méjì, ẹgbàá méjì, ó yá, kù mẹ́ta.
Bíbélì.
Bíbélì, Bíbélì, áá, ẹ mọ̀ gbìyànjú o. Ó di mẹ́ta, ó di mẹ́ta.
Paradísè.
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 Ilé ológo ni paradísè o. Ẹ gbà yẹn, ilé ológo ni paradísè. Ẹ sọ méjì sí kẹ́ ẹ jẹ̀bùn. Màá ka 1 2 3 fún yín báyìí o.
Lárúbáwá.
Lárúbáwá, kí ni lárúbáwá? Lárúbáwá ò sára ẹ̀.
Arab.
Lárúbáwá yìí sára ẹ̀. Ẹ jẹ́ ètò sọ méjì tó kù kí n tó wọ́gilé. One, two.
Teacher.
Ẹ.
Teacher.
Olùkọ́ ni tíṣà.
Bọ́tà.
Olùkọ́ ni tíṣà.
Bọ́tà.
Ẹ̀yìn.
Bọ́tà.
Bọ́tà. Èèyà ó rebete, obìnrin ń fẹ́ tíráì, wọ́n fẹ́ jẹ̀bùn. Ẹ̀yìn ẹ wò ó, arábìnrin ń tíráì, ó gbìyànjú. Ẹ̀yin tẹ́ ń gbọ́, ìwọ tó bá rò pé ó dára ẹ lójú, ó dára ẹ lójú, mo tún fi question sílẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ pé nǹkan tóbìnrin yẹn ti pè tẹ́lẹ̀. Ó yá, ẹ pè wọlé kó yẹ pé the same question yẹn náà ni. Èdè àyálò márùn-ún tẹ́ ẹ bá lè sọ yàtọ̀ sí nǹkan tẹ́ obìnrin yẹn ti sọ, ẹ pè é wọlé kẹ́ ẹ gba ₦3,000 straight away. Ọ̀rìjó tó kí bọ́bọ́bọ́bọ́ nìyẹn. Ọ̀rìjó yẹn kí ó kí bọ́bọ́bọ́bọ́. Ẹ pè wọlé. Ó dà parábìnrin náà ló tún wọlé yìí. Èyí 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 ẹjá kúta ló sọ̀rọ̀ o.
Iṣẹ́ ọmọ ní káàdì mi sáré, mo sáré láti borrow káàdì mi.
Ah, ok, ó sáré borrow káàdì, ó yà fẹ́ jẹ 3,000 yìí. Ó ti gba mẹ́ta nù ìbéèrè márùn-ún. Ọ̀yá ọ̀yá ọ̀yá, ẹ̀sọ́ méjì tó kù ká gbọ́.
Ráìsì, ìrẹsì, ìrẹsì.
Ìrẹsì, ee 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 ee, ó tún gbà á, ìrẹsì, ráìsì, ìrẹsì. Ọkẹyọ kan.
Bọ́tà.
N ò fóúnjẹ mọ́, n ò fóúnjẹ mọ́, n ò fóúnjẹ mọ́, n ò fóúnjẹ mọ́. Ẹ wá nǹkan mi. One, two, three.
Bọ́ǹdìtà.
Irọ́.
Pẹ́ńsù.
Ẹ̀yìn.
Pẹ́ńsù.
Pẹ́ńsù. Òǹkọ̀wé.
Bẹ́ẹ̀ni.
Òǹkọ̀wé pẹ́ńsù, òǹkọ̀wé ni nǹkan tó fi ń kọ̀wé ni òǹkọ̀wé. Ìkọ̀wé, yá mi ní kálámù ẹ, yá mi ní òǹkọ̀wé ẹ. Ee, ó ń lọ o. Three, four, ẹ ẹ ẹ.
So, Mo ti gbìyànjú.
Ah, mo mọ̀ pé ẹ gbìyànjú.
Nọ́ọ̀sì la wà tó.
Ah, ẹ wà nọ́ọ̀tì.
Èdè Gẹ̀ẹ́sì.
Èdè Gẹ̀ẹ́sì ẹ, ara ẹ̀ náà ni oríṣi láti jẹ́wọ́, ẹ fẹ́ jẹ́wọ́ ni. Ẹyọ kan ló wá fẹ́ jẹ́ ayé, ó lọ o. Màá ka 1 to 5 báyìí, ní bá ti kàlẹ́ bá ti ṣe, ó lọ nù. One.
Èdè Gẹ̀ẹ́sì.
Èdè Gẹ̀ẹ́sì, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èdè Gẹ̀ẹ́sì ò bá English mu. Two, three.
Fíìmù.
Eo.
Fíìmù. Fíìmù.
Ẹ̀yẹ jẹ́, ẹ jẹ́ fún yín kan sí. Ẹ wo, màá fún yín 1,000 péré. Ẹ jẹ́ fún yín kan kó jẹ́ karùn-ún. Ẹ wo sinimá, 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 ẹ rántí yẹn? Sinimá, sinimá. Ẹ màá fún yín ní 1,000 torí pé ẹ gbìyànjú. Mo sì wá fi question ilẹ̀ fáwọn èèyàn tó wá fẹ́ pè wọlé, káwọn náà gbìyànjú tiwọn. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ̀yìn ti sọ yẹn, wọn gbúdọ̀ sọ. Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀ rẹ́kẹrẹ́kẹ́. Ibẹ̀ sinimá wà, ibẹ̀ ní tábìlì wà, ibẹ̀ ní mọ́ngòrò wà, ibẹ̀ ní búrẹ́dì wà, ibẹ̀ ní mo yán, mo sín, ó pọ̀ lóríṣiríṣi. I yawn, I sneeze. Kì í ṣèdè Yorùbá. Mo yán, mo sín, irọ́. Tábà ní ká máa sọ orúkọ, orúkọ pọ̀ lọ rẹ́rẹ́rẹ́. Ẹ pè wọlé ká ẹ jẹ̀bùn. Arábìnrin, ó dùn mí, ó yẹ kó gba ìkarùn-ún, ká ló fi karùn-ún yẹn sí, tó gbà karùn-ún sí ni. Ẹ mọ̀ pé wọ́n kú fún àwọn kan ní question mi le, wọ́n ní answer mi le, kò lè. Bẹ́ẹ̀ bá ti gbà ní, ó simple, ó simple, torí pé mo ti yẹ̀ sí fún mẹ́ta gan-an kó tó bẹ̀rẹ̀, mo tún fún kẹrin sí ẹ, àbí mo dẹ̀ fún láàyè kó forúkọ sí, ó tún fún oúnjẹ náà sí. Àwọn nǹkan tó yẹ pé Èdè àyálò tó pọ̀ nílẹ̀ Yorùbá, ó pọ̀ lọ jàǹtí ara. Tẹ́ ẹ bá lè pé márùn-ún, tẹ́ ẹ bá lè pè wọlé báyẹn fún wa márùn-ún ẹ̀ kẹ́ ẹ gba ₦3,000. Èèmọ̀ ee Olúwa máa gbá ní o, ẹ̀rìmọ̀ èèbà. Ẹ wo orí ètò Ṣọ́wọ́nyá náà la wà o. A ní bí ìṣẹ́jú 5 sí i lórí ètò yìí torí pé a ní nǹkan kan tá a fẹ́ ṣe. Mo sọ fún yín pé ẹ pé àwọn ètò máa ń wọlé, a dẹ̀ máa ń gbìyànjú láti ṣe stúdíò sílẹ̀ kó tó di pé àwọn èèyàn ń wọlé. Ee, Sani Ahmed, mo rí yín o. Paul Jibrin Johnson, mo rẹ́yìn náà. Yẹmi Company, ẹ kú àbọ̀ sórí ètò. Jamiu Ọ̀rẹ́dípẹ̀, ẹ kú àbọ̀. Adéwálé Òdúnúgà, mo rí yín. Ọlábọ̀dé John, ṣàlàáfíà lẹ́wà yẹ́sìkẹ́. Orí ètò Ṣọ́wọ́nyá náà la wà o. Dayọ̀ Agboola Radio TV níbẹ̀ la ti ń dà á káàkiri. Mo ní ẹ pè wọlé o kó tó di pé ìṣẹ́jú 3 àbí ìṣẹ́jú 4 pé ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ jẹ ẹ̀bùn, kẹ́ ẹ fi ẹ̀bùn ṣe ìfàjẹ. Èébà sẹ́ẹ̀lì bàbà rúkòrò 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 ẹ̀mí ní sùúrù jàre, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹyin ẹyin, à ń retí o káwọn èèyàn pè wọlé o torí pé ìṣẹ́jú péréte la ní sí lórí ètò. Ẹnìkan ti pè wọlé. Ìbàràrà, ẹ káàsán bẹ̀ wò ó, ẹ káàsán o. Hello.
Ẹ káàsán o.
Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀ o?
Ìyá Pamímọ́.
Ìyá Pamímọ́, ṣé ẹ ti rówó tá a send o? Ṣé account sọ fún yín pa owó ti wọlé?
Mo gbà yí gbọ́, ṣùgbọ́n mi tí wò ó.
Ẹ tí wò ó, a ti send 7,000 yín o. 7,000 níyà lájẹ ìyá Àṣìkẹ́ o.
Àti tèmi wá kọ́ o, ẹ̀jẹ̀ mi náà lówó o.
Ẹ̀yin ò win lọ́jọ́ kankan o.
Mo win níjọ́ birthday ọkọ bàbá, lójú birthday bàbá Pamímọ́.
Ìbéèrè wo lẹ win yẹn? Sọ fún mi torí a máa
Mo win ní ẹranko tó ní ọkàn mẹ́ta.
Hey, octopus.
Bẹ́ẹ̀ ni.
Ah, ok, àjẹyìn 3,000. Ok, mo rántí torí pé tẹ́ ẹ bá purọ́ n ó lọ play kínní padà, ṣùgbọ́n mo rántí, mo rántí.
Mo
Mo rántí. Ẹ àti send ti ìyá Àṣìkẹ́. Ẹ bàbá tiẹ̀ send, àbá sọ di 10,000 ká send ẹ̀ straight, ṣùgbọ́n àrántí ni ìyá Àṣìkẹ́ nìkan la mọ̀ tá la rò pa jẹ lówó ni àpá jẹ iná lówó.
Ẹ owó yá máa rò pé o.
Àmín o, àmín o, àmín o, ẹ ṣeun. Yes, lónìí ọjọ́ Children Day.
A ní ká gbìyànjú question tí arábìnrin wa pè wọ́n bèrè tán yẹn ni.
Ok, the same question. Ó yẹ ẹjá lọ. Ẹ mọ̀ pé a ti gbé àṣírí ìdánwò yẹn jáde. Tẹ́ ẹ bá ti waste time ẹ, a máa bẹ́ gìmọ́ǹdì. Ó yá, ẹjá lọ.
Sójà.
Kí lẹ pé?
Sójà.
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 Sójà, jagunjagun, sójà. Ẹ ṣí. Next one.
Jagunjagun kẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó yá, yá, next one, next one, next one. Tẹ́ bá Mo àpẹ́ ti kọ́ márùn-ún lẹ̀ tó ẹyọ kan tẹ́ ẹ ti ṣì yẹn kàn tún wá mi sí ni.
Jíà.
Ó yá, yá, let's go, let's go, let's go.
Jíà.
Kí lẹ pé? Chia.
Bẹ́ẹ̀ ni, jíà ọkọ̀ mọ́tò.
Gíà mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Jíà mọ́tò, ok, wọ́n á ní jíà mọ́tò. Ok, ẹgbà kan yẹn, yes.
Bíríkìlà.
Ẹ̀yìn.
Bíríkìlà.
Bíríkìlà, òmọ̀lé ni bíríkìlà o. Ẹ ṣí. Ó yá, ó yá, ó yá.
Ọmọlékẹ̀.
Òmọ̀lé, òmọ̀lé, bẹ́ẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Òkúta tí àwọn òmọ̀lé jù sílẹ̀. Ẹ ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ lọ, ó yá, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ó yá, ó yá, ó yá. Ó yá, yá, àyè pọ̀. Ó yá, yá, tètè, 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 ọjọ́ ti lọ.
Dókítà, dókítà.
Dókítà, oníṣègùn ni, oníṣègùn èbó. Ẹ tún sọ mí, ẹ tún sọ mí.
Òyà, fẹ́rẹ́mù nǹkan.
Kí lẹ pé?
Fẹ́rẹ́mù.
Fẹ́rẹ́mù, window ló ń jẹ́ bẹ́ẹ̀, fẹ́rẹ́mù, window.
Rárá o, frame ni o, frame yàtọ̀ sí fẹ́rẹ́mù sí window o.
Fẹ́rẹ́mù, window.
Fèrèsé ni window o.
Ẹ ibùdó ẹ bá tiẹ̀ gbá, ó di méjì nínú márùn-ún. Ó yá, ó yá, ẹ máa gbìyànjú, yóò tán, yóò tán.
Òyà, dẹ́rẹ́bà.
Ó yá. Ẹ̀yìn.
Dẹ́rẹ́bà ọkọ̀.
Kí lẹ pé?
Dẹ́rẹ́bà, dẹ́rẹ́bà, driver.
Dẹ́rẹ́bà, awakọ̀ ní.
Rárá o, dẹ́rẹ́bà ló ń pè wọ́n.
Láyé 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 láyé, awakọ̀ ni, awakọ̀ ló ń jẹ́ awakọ̀. Ó yá yá, mo tún fún yín láàyè o. Ó kù mẹ́ta. Ó yá yá, ẹ ṣe kẹgbẹ̀bùn kẹgbẹ̀bùn, àwọn èèyàn ti ń pè wọlé.
Lọ́fíńdà.
Wọ́n ronú sí i. Lọ́fíńdà.
Lọ́fíńdà.
Ah, lọ́fíńdà, tùràrí náà ń pè yún.
Ah, bàbá jí ẹgbẹ́ Yorùbá pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, bàbá yìí.
Èmi sọ fún yín pé
Bàbá ló ẹ má gbẹ̀mí gbà.
Èmi sọ fún yín pé ògidì Yorùbá lèmi sóò tẹ́ bá máa sọ, màá sọ fún yín, mi ò nídìí àti gbé question síwájú.
Mélòó mo ti wọ́n gbà báyìí?
Ah, ẹ méjì lẹ ṣìgbánú márùn-ún, méjì lẹ gbà. Ọyọ ọyọ ọyọ, àwọn èèyàn ń pè wọlé.
Pátá ńkọ́, pátá.
Pátá, àwọ̀tẹ́lẹ̀ pátá jẹ́.
Òun náà ni.
Àwọ̀tẹ́lẹ̀ ń pátá ń jẹ́ àwọ̀tẹ́lẹ̀, ẹ tún sọ nǹkan míì. Àwa gba A1 Yorùbá ni, A1 lágbà Yorùbá, A1. Ọ̀ya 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 ọ̀ya.
Kọ́ńbọ̀dù ńkọ́ o?
Kọ́ńbọ̀dù, ẹ jẹ́ fún yín kọ́ńbọ̀dù bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ fún yín kọ́ńbọ̀dù bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yá yá, ó di mẹ́ta.
Ṣọ́bìrì.
Tábìlì, ẹnìkan ti sọ́lẹ̀ kan.
Ṣọ́bìrì, ṣọ́bìrì.
Ṣọ́bìrì, ṣọ́bìrì, kí ló jẹ́ ṣọ́bìrì?
Ṣọ́bẹ̀rọ̀.
Ẹgbàá, ó di mẹ́rin. Ẹ ṣáà fẹ́ jẹ́wọ́.
Mẹ́rin, àgbẹ̀gbọ́dọ̀ gbà kan sí o.
One, two, three, four.
Ẹṣin mọ́tò. Ẹṣin mọ́tò.
Kí lẹ pè yẹn?
Pọ́ńtì mọ́tò.
Ẹ tiẹ̀ mọ nǹkan tó ń pè é.
Pọ́ńtì mọ́tò ni, pọ́ńtì mọ́tò.
Ẹ ó yá, kí wàá lóyìnbó pọtí mọ́tò?
Pọ́ńtì mọ́tò.
Kí lóyìnbó pọtí mọ́tò?
Ẹni wọ́n yàtọ̀ ní pọ́ńtì mọ́tò náà ni.
Ẹ ṣí.
Pọ́ńtì mọ́tò ló pé, pọ́ńtì mọ́tò náà dẹ̀ ni ó yẹ. Mo gbà á.
Mo fún yín láàyè kẹ́ ẹ sọ ìkarùn kẹ́ ẹ lè gbẹ̀bùn nígbà tí ká 1 to 5 tẹ́wà ìtẹ́wà ti sọ báyìí.
Ó ní pọ́ńtì mọ́tò bí ìṣeré.
Pọtí mọ́tò, kí lóyìnbó pọtí mọ́tò gan-an?
Pọ́ńtì mọ́tò náà ni.
Irọ́, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí.
Mọ́kẹ̀rẹ̀.
Ẹ ṣí, leather box.
Mọ́kẹ̀rẹ̀.
Leather box náà pè ní pọtí mọ́tò, ẹ dẹ̀ ṣí.
Ẹyọ mọ́kẹ̀rẹ̀.
Kí ló jẹ́ mọ́ńkẹ̀rẹ̀?
Mọ́kẹ̀.
Ẹja mọ́ńkẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, mọ́kẹ̀ nìyẹn.
Ọ̀dà, màá fún yín 1,500.
Àbọ̀ kọ́lá.
1,500 lẹ́ máa gbà torí pé ìṣẹ́jú tó yẹ kí èèyàn míì tún fi wọlé, ẹ̀jẹ̀ ráàyè wọlé, wọ́n ti fẹ́ẹ́ pè pa. Ẹ máa gba 1,500. Ẹ jẹ́ kí n sáré dáhùn èèyàn yòókù lóhùn. Owó yín di
Ó dára dúpọ̀, owó yẹn máa rè pé.
Àbí owó yín di 4,500 báyìí. Ẹ ṣé. Ẹ̀yin èèyàn wa tá ń pè wọlé, ẹ mọ̀mọ̀ bínú. Ìyá pamímọ́lá sọ pé àwọn fẹ́ gbẹ̀bùn ní tipátipá níran dandandan. Gbogbo orúkọ tó wà lẹ́nà pè tán. Gbogbo orúkọ tó wà lẹ́nà pè tán. Ẹ̀yin afẹ́kẹ́ nìkan ó pè wọlé nísìnyí, ẹnìkan ṣoṣo kó pè wọlé nísìnyí, ẹnìkan. All right, last caller ló wọlé yìí o. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ àti
Ẹnìkan wà lórí ètò ní ọbẹ̀ jẹ̀bùn ni, ẹ má bínú. Ọyá ọyá ọyá, ẹ sọ ti yín kẹjá. Ẹ mi ò gbọ́ yín dáadáa o.
Kápẹ́ńtà, kápẹ́ńtà.
Káfíńtà.
Èdè àyàtọ̀ pẹ̀lú bàbá sí.
Káfíńtà, ó de ní.
Bíríkìlà.
Bíríkìlà ò mọ̀lé ní bíríkìlà, ẹ̀gbá.
Bíríkìlà. Mákìrẹ̀.
Ẹ́.
Mákìrẹ̀.
Ẹ wọ́n ti sọ, ìyá pamímọ́ ti sọ lẹ́ẹ̀kan, mákìrẹ̀, ẹja mọ̀nkẹ́rẹ̀, wọ́n ti sọ lẹ́ẹ̀kan. Ẹyọ kan lẹ́sìn gbà báyìí o, ó yá.
Gádà.
Gádà, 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 gádà fún bíríìjì, orúkọ àyálò. Òkè àfúnyín kan yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó di méjì.
Guava.
Ayó.
Guava. Guava.
Driver.
Guava.
Bàbá.
Guava.
Gúrọ́fà, ṣé òkè gúrọ́fà tó máa ń jẹ àbí? Hello, ẹ òkè, ó di mẹ́ta.
Lọ́fíńdà.
Ẹ lọ́fíńdà, tùràrí lọ́fíńdà, ìyá apamímọ́ ti sọ́lẹ̀ kan.
Ọ̀gá náà Esther.
Kí lẹ pé?
Esther.
Orúkọ aláàforúkọ, àforúkọ, orúkọ ló ń sì jù. Àforúkọ.
Àdẹ̀tọ̀ ńgbà tí wọ́n pa mí àwọn ń pè lọ́wọ́ mi.
Ẹ àforúkọ, ó yá, àti ní mẹ́ta ọ̀, ẹ sọ méjì tó kù kẹ́ ẹ jẹ̀bùn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Wọ́n ń pè nígbà tí wọ́n pa mí
Fóònù yín fail, àgbọ̀ yín dáadáa o, fóònù yín fail.
Àní nígbà tí ìyá mi ń pè àgbọ̀.
Ẹ gbọ́ mọ́.
Ẹ.
Èyà.
Àgbọ̀ àkókò tí wọ́n ń pè àpò náà.
So ẹ gbọ́ àwọn èèyàn wa tó ń pè wá bẹ̀ tá ń gbọ́, àwọn èèyàn ń wo lójú ìwòran báyìí wọ́n ń gbọ́, sẹ́yìn ò gbọ́ wa ni.
Àní nígbà tí ìyá mi ń sọ, èmi ò gbọ́, èmi kọ́ sílẹ̀.
Ok, ẹ tún mi pè, ẹ tún mi pè, ẹ tún mi pè. Àwọn náà pè, àwọn náà wà lójú òpó ńgbà tán pè. Ọyá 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 ọyá, wọ́n ti fi jẹ ẹ̀bùn tiwọn. Ọyá, ó kù méjì o, ó kù méjì, kẹ́ ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Tó yẹ ló fi yàtọ̀ ó sílẹ̀ tó fi lù.
Ó di tán, ẹ̀ kọ́lẹ̀ next time ẹ ti kọ́ bíi 20 lẹ̀.
Rédíò nǹkan, rédíò.
Rédíò, asọ̀rọ̀mọ́gbèsì ní rédíò. Ẹ tún sọ nǹkan míì.
Ah, ah, tẹlifíṣàn nǹkan.
Amóhùnmáwòrán, tẹlifíṣàn. Ẹ tún sọ nǹkan míì. Ó yẹ ká ẹ mọ̀ pé bàbá Yorùbá lẹ̀ ń bá sọ̀rọ̀. Ó yá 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 yá, ẹ já lọ, let's go, let's go. Ẹlòmíì ń pè wọlé.
Monday, Monday.
Wọ́n ti sọ mọ́ngòrò, mo ti sọ mọ́ngòrò lẹ́ẹ̀kan, mo sọ mára kínní mọ́ngòrò, mo ti sọ mára ọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ẹlòmíì.
Ẹ ṣé mọ́mì wa, God bless you. Ẹ jẹ́ àgbà the last caller báyìí ká máa lọ. Last person, last person, torí pé a rí pé àwọn èèyàn ti wọ̀ ìwọlé àti overshoot time wa. Ẹ jẹ́ ká gbọ́ last person ká wọlé báyìí. Last caller, ó yẹ ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé. Bí last caller yẹ pè wọlé yẹn, ẹ jẹ́ mọ́ dágbére fẹ́yìn èèyàn pé ẹ tún jẹ́ àpàdé tó bá di lọ́la. Ah, last caller yìí, bóyá last caller yìí máa gbẹ̀bùn. Ó yá, ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí last caller fẹ́ sọ o. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀ o?
Kamaldeen láti Nàìjíríà ni.
Kamaldeen sísìn náà ni. Ẹ kú àbọ̀. Ó yá yá, ẹ sọ èdè àdúgbò, èdè àyálò márùn-ún tí àwọn èèyàn ò tí ì sọ. Ó yá, let's go.
Fóònù.
Fóònù, asọ̀rọ̀ ẹ, fóònù, ẹ̀rọ ìbánisọ̀rọ̀, fóònù. Ẹ tún sọ nǹkan míì.
Mángòrò.
Ẹ?
Mángòrò.
Ẹ a ti sọ mọ́ngòrò lẹ́ẹ̀kan, mọ́ngòrò a ti sọ lẹ́ẹ̀kan.
Kíndì nẹ́tọ̀ mi ò dání dání bọ̀.
Ah, sorry, throughout. A ti sọ mọ́ngòrò lẹ́ẹ̀kan.
Kíndìrí.
Ẹ?
Kíndìrí.
Ya, ẹgbà yẹn, kíndìnrín, kidney, ó de ní.
Góòlù.
Góòlù, gold, yes, ó di méjì. Ah, ẹ fẹ́ jowó, let's go.
Pétérù.
Àfẹ́ orúkọ, wọ́n ti sọ Pétérù lẹ́ẹ̀kan mẹ́ta àti ẹ̀fẹ́ orúkọ ń bẹ̀.
Ọ̀dà. Gómìnà.
Gómìnà, gómìnà, gọ́fúnà, gómìnà, ókè, ó di mẹ́ta. Ee ee, ó ń lọ o.
Bọ́ọ̀lù.
Ẹ́?
Bọ́ọ̀lù.
Ah, bọ́ọ̀lù, yes, bọ́ọ̀lù. Ah ah, arákùnrin fẹ́ jẹ́wọ́ mi. Bọ́ọ̀lù, bọ́ọ̀lù, kí yóò bá bọ́ọ̀lù.
Ápù.
Ẹ̀yìn, ó di mẹ́rin o. Kí ni karùn-ún?
Ápù, gírín.
Mi ò gbọ́ dáadáa o.
Ápù àti gírín.
Apple àti guinea.
Ee.
Ẹ já fún yín ní guinea. Apple náà, ẹ tún gba ti apple náà. Ẹ já fún yín guinea. Ẹ ti jẹ 3,000. Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Mo bá lónìí o.
Ẹ gbà lónìí, ẹ gba 3,000. Mo sọ bẹ́ẹ̀, mo ní àwọn ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, àwọn èèyàn gẹ̀ẹ́tì ẹ̀ ní.
Ó dẹ̀gùn.
Ẹ̀yin gbìyànjú. Ẹ gbọ́, wọ́n ní gómìnà, gómìnà, gọ́fúnà, gómìnà. Wọ́n ní góòlù, góòdì, bẹ́ẹ̀ ni. Wọ́n ní kidney, kidney, kíndìnrín. Kí ló ń pè yẹn náà? Wọ́n yà pé wọ́n yà pé wọ́n pè nǹkan márùn-ún yẹn. Àà, ó correct pa. Ẹ pàtó fúnra yín. Ó dàbọ̀. Èèbà.
Àwọn kàbùkọ́. Àyẹ̀bà ó jẹ̀gùn.
Yẹ́sìkẹ́, ẹ gbà lónìí. Ọ̀gá ó kọjá rìgáfù. Ọ̀dà o, ẹ̀yẹ́ èèyàn wá, ẹ ṣeun o. Lórí eléyìí làwọn máa round up lónìí. Ẹ tún já pàdé lọ́la lórí ètò wa, ètò yín Nìṣọ́wọ́nyá. Ǹjẹ́ tí dìgbà náà, ó dàbọ̀.
Jẹ́ ká jọjó ìjó àdá wa súpà wá ọ̀rẹ́, dákun bá mi jó. Jẹ́ ká jọjó ìjó àdá wa súpà wá ọ̀rẹ́, dákun bá mi jó.